Ọdún tuntun tèmi ni mo wọ̀ yìí. Ìbà fẹlẹ́dùmarè ọba àtayérọ. Mo mọ̀ dúpẹ́ orí àná, ǹbẹ́ mi náà rèé. Mo dúpẹ́ orí èní, mo dúpẹ́ orí ọ̀la, mo dúpẹ́ orí ìgbà gbogbo. Ọ̀rọ̀ mi tọ́pẹ́, ó jọ ọpẹ́ lọ. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, ọ̀pọ̀ ló ti rìn lọ, ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ní ṣe fáin bára kiri. Èmi mọ̀ dúpẹ́ o, mo rọpẹ́ dá. Láti òní lọ, mi ò tún mọ ìyà tòun ti ìbànújẹ́ mọ́ láéláé. Ìgbéga lẹ́nu iṣẹ́ mi àti ní gbogbo tí n bá dáwọ́lé pátápátá, mi ò ní táwọ́ ná, bẹ́ẹ̀ n ò ní tàràkà kí n tó jẹun. Wàhálà ìdààmú ayé ò ní gbé mi dè. Mo ṣetán tí mo jayé orí mi. Lónìí mo di ìyárí ń sá, òṣì rí mi bìlàwọ́ gbó lọ dànù. Ọdún yìí á dára fún mi o. Gbogbo ẹni tó súnmọ́ mi tó mọ̀ mí á máa ṣe rere. Òkè òkè lẹyẹ ń fò, àtèmi àtàwọn aráalé mi, ọ̀rẹ́, ará ibiṣẹ́, àtojúlùmọ̀, òkè òkè báyìí láàyè wa lágbára Ọlọ́run.